Ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ramon Aromire. Fídíò tí mo ṣe yìí, Ọmọ́wùnmí Àjíbóyè lónìí. Ọmọ́wùnmí, san owó mi, san owó mi.
Life àwọn oní fake life rèé o.
Understand why tí o ṣe san owó mi fún mi láti jọjọ́ ẹ̀.
Àwọn oní fake life.
Mo ti try láti má fẹ́ call it out, but oh, like òun jẹ́ kí ó yé mi pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo yaṣẹ́ ní 2021, that is June. Mo yaṣẹ́ méjì. Mo yà kan ní June 2021, mo yà kan ní August 2021, and àwọn movies yẹn dẹ̀ take me ní one year, close to one year tí mo fi parí ẹ̀. Mo ṣáà parí, mo parí post production tí mo ná bí i 300,000. Iṣẹ́ mi dẹ̀kẹ̀rẹ̀, the first one I paid my boss 1.2, the second job I paid him 3 million, making 4.2 million. Pẹ̀lú post production, ó jẹ́ kó jẹ́ 4.5 million. So after tí mo parí post production, mo wá fẹ́ taṣẹ́ mi. Ọmọ mi Àjíbóyè wá bá mi as agent pé òun ní bá mi taṣẹ́ yìí fún marketer tó dẹ̀ máa rà lówó gidi. Mo wá sọ pé, "Ah, èmi náà lè ta normal normal." Wá ní pé pé tẹ́yìn máa lọ ta o, pé ó possible kó máa dá mi lóhùn àbí kí ọ̀rà lówó tí ò make sense lọ́wọ́ mi. Mo dẹ̀ rò pé ẹ kò sí wàhálà, ẹ bá mi ta. Ọmọ mi Àjíbóyè dẹ̀ bá mi lọ bá Yorùbá Premium Plus. Ó yà padà taṣẹ́ yẹn fún wọn tó pé iṣẹ́ yẹn padà jáde ní last year August. Iṣẹ́ méjì jáde ní August. So after like August, September, October, November, mo wá lọ bá ọmọ mi Àjíbóyè ní November end pé owó mi dà. Ó sọ pé marketer ò ti sanwó. Nígbà tí mo wá mount pressure lé lórí, ó wá sọ fún mi pé marketer ti sanwó o, ṣùgbọ́n owó mi ò, òun ti lò.
Ṣé ń gbọ́ o?
Marketer sanwó, ṣùgbọ́n owó mi ò ti lò. Ṣé wọ́n sọ pé mi ò ní ìdòwò ni? Ẹ ó yàtọ̀ fún mi pé ẹ ohun tí ní pé kémi ní sùúrù fóun, àbí ṣé kí òun máa san díẹ̀ díẹ̀ fún mi, àbí kí òun fún mi lẹ́ẹ̀kan náà tó bá gba owó lọ́wọ́ sinimá, because tó pé fẹ́ fi iṣẹ́ yẹn sí sinimá ní díẹ̀ yìí February. Mo rò pé tó bá sanwó yẹn fún mi díẹ̀ díẹ̀, kò lè pay mi. So ó pay mi kí n dúró de táyà tó máa fi show iṣẹ́ yẹn ní sinimá. Mo lè dúró. So time tí iṣẹ́ yẹn wá padà wọ sinimá, òun ni ọ̀rọ̀ no cash, ọ̀rọ̀ no cash. Bí iṣẹ́ yẹn ò move, kò tẹ̀lé mi wá sọ pé iṣẹ́ yẹn ò move, pé òun ò rówó òun gan, pé kíní kíní kan. Èmi náà dẹ̀ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà, mo accept. Ó wá sọ fún mi pé kémi ní sùúrù, pé òun fẹ́ fi iṣẹ́ yẹn sí Amazon, pé tó bá ti fún òun lówó báyìí, òun máa fún mi ní owó. Meanwhile, 4.5 million ni mo kó lẹ̀. Ó sọ pé wọ́n ta iṣẹ́ mi ní 3.5 million. Ṣé ni pé mo ti short 1 million bẹ́ẹ̀? Mo dẹ̀ accept, mo accept torí pé ìwọ ló wà intermediary, pé ó possible kí wọ́n lọ fẹ́ jẹ owó ń bẹ̀. Mo kò sí wàhálà, bá mi kó 3.5 million mi, bá mi kó. Ló wá di ogún o. Nísìnyí ó ní pé kí n dúró de Amazon. Amazon ti fún lówó o. Ìjẹta níjẹta yìí, mo ṣì wọnú DM Ọmọ́wùnmí Ajíbóyè pé owó mi dà. Ó sọ fún pé òun tí lò ó, pé Amazon ò ti sanwó. Ní àná, ní alẹ́ àná, òun post pé ó ra mọ́tò.
Ṣé ń gbọ́?
Òun post pé ó ra mọ́tò rẹ̀, jẹ mí lówó. Ẹ jọ, mọ́tò bíi 30 million, ẹ wá yọ nínú 30 million, 30 million plus, ó dẹ̀ jẹ́ èmi ní 3.5 million.
3.5
Ah, ẹ wo ayé, ẹ wo àwọn ẹ̀ka, àwọn ẹ̀dá dámọ̀. Ẹ ṣé yẹn kọ́kọ́ ló bí mi ní? Ó dẹ̀ ṣàánú tó bí èmi náà. Owó tẹ̀lé ń sọ yìí dẹ̀kẹ̀rẹ̀, owó cooperative ni. Everyday ní chelsea gorí ẹ̀. Mi èmi kọ́ fúnra mi sì, mi ò lè sun lé mọ́ báyìí. Kò dẹ̀ fún mi lọ́wọ́ mi, ó fún mi lọ́wọ́ mi, ó dẹ̀ plus, ó dẹ̀ post pò ra mọ́tò. Ẹ jọ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi sọ fún mi Àjíbóyè kó sanwó mi, kó san owó mi ní kíákíá, or else a máa ti òfin bọ̀ ọ́. Tàbí ti òfin bọ̀ ọ́, ẹ̀ẹ́dẹ̀kẹ̀rẹ̀, a máa yí orúkọ wa mọ́lẹ̀, a máa yí orúkọ wa, a máa yí wọnú ẹ̀rọ̀fọ̀.
Ẹ yí mọ́lẹ̀, ẹ yí mọ́lẹ̀. Ẹlẹ́sìn ni gbogbo wọn. Wọn support kí wọn Yorùbá bọ́ lóko ẹrú.
Máa send account number mi sí ẹ sí. Send owó mi sí mi, 3.5 million. Send ẹ̀ sí mi ní sínsìn.
Òun lẹ ti gbọ́n yẹn o. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ káàbọ̀ sórí ìkànnì aláyọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí, wọn sì nífẹ̀ẹ́ lómi ṣe gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wo ètò mi lọ́lọ́kọ̀ òjọ̀kan, gbogbo ẹ̀yin tẹ̀ ń comment, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe àtìlẹ́yìn wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, wọn nífẹ̀ẹ́ lómi, wọn ní fi ṣe wá.
Ẹ̀yin tẹ́ wà ń ta, tẹ́ ń wá ago alágo ṣiṣẹ́, ṣẹ́ ń gbójú ayé lóde báyìí. Àwọn oní fake life celebrity, àwọn celebrity oní fake life, àwọn tí wọ́n tó nǹkan tó máa sọ fún yín wípé àwọn tó mẹ́wàá. 2024 là ń lọ́wọ́ yìí, 2024 la ṣẹ̀ṣẹ̀ bọ́ sí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brothers and sisters, ẹ máa wo ago alágo ṣiṣẹ́, ẹ máa wo ago alágo ṣiṣẹ́. Fake life ló pọ̀ jù táwọn èèyàn lò nínú ayé. Ìgboro rẹ́rìn, Nàìjíríà ò smile, kò sówó níta. Ìwọ tó bá lè ṣe ṣìnà, wàá ṣe ritual. Ìwọ tó bá lè ṣe ritual, wàá ṣe ọmọ jàgbà. Ìwọ tó bá lè ṣe ọmọ jàgbà, wàá joyè òpùrọ̀ ayé àti ọ̀run. Àwọn tó ń parọ́ náà, wọ́n make ẹ̀, wọ́n succeed o, because ohun tí ò ṣẹlẹ̀, wọ́n sọ pé ó ṣẹlẹ̀, wọ́n fi ń wówó ni. Ìgboro rẹ́rìn. Ẹ̀yin tẹ́ bá rí celebrity, tẹ́ bá lọ sáré gìtàgìtà, "I want to belong, I want to be like this, I want to be like this," you see your life, fake life ló ń lò. Can you imagine? Ẹ wo ọmọbìnrin tẹ́ ń wò lójú amúhùnmáwòrán mi tí wọ́n sọ̀rọ̀ nípa èyí. Actress ni o, ìyàwó Ṣẹ́gun Ògúngbè, second wife Ṣẹ́gun Ògúngbè, tó fi Ṣẹ́gun Ògúngbè sílẹ̀ recent recent ni. Àwọn kò bá wọn gbẹ́nu sọ̀rọ̀ yẹn lórí platform yìí ni, but nísìnyí a máa gbẹ́nu sí because ó ti ń get started, but ó ti ń débẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín sílẹ̀ so that anytime tá a bá ti ń gbé wá lórí YouTube, ẹ lè máa mọ̀. Recent ló fi Ṣẹ́gun Ògúngbè sílẹ̀ tán ló ń fẹ́ MC Olúọmọ. Gbogbo àwọn celebrity yẹn, MC Olúọmọ ti dó tán. Àní mo sì ń gbé fídíò kan bọ̀ sẹ́ẹ̀ tí àwọn ọmọlẹ́yìn MC fi confirm wípé gbogbo àwọn celebrity ló ti dó tán. Wọ́n á dẹ̀ máa bọ́ síta, máa sọ pé rọ́ọ̀nù òun ò dó wọn. Wàláì, ọlọ́ MC ń dó woman ìpàṣípàṣẹ, ìyàwó Ṣẹ́gun Ògúngbè. This particular woman ló ṣẹ̀ṣẹ̀ post recent pé òun ra mọ́tò 30 million. Mọ́tò náà lẹ́wọ̀n lójú máa wù wọ́n mi, mọ́tò 30 million. Ẹ wá wo colleagues ẹ̀, very young guy tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbèsè ayé títí ẹ̀. Wọn ò lè support ẹ̀yin ọ̀dọ́ káyé yín ní ìtumọ̀ ju kọ́ bá ayé yín jẹ́ lọ. Òun la ṣe sọ fún yín pé ẹ jẹ́ kí àwa ká ṣe kí ni, ká sowọ́pọ̀, ká gba orílẹ̀-èdè títí wa. Gbogbo yín kẹ́ lè rógo ayé yín lò. Wọn ò lè support àwọn incoming youth, incoming star láti dìde, but they are ready to bring them down. Ẹ wo orú ètekéte fake life burúkú. How much is 3.5 million tí kò lè afford fẹ́ni ẹlẹ́ni? Ẹni tí lose ₦1 million already lórí iṣẹ́ yẹn, and ó sure wípé iṣẹ́ yẹn, Wùnmí tẹ̀ ń wò, yóò ta gidi, ó ta gidi. Tẹ máa wo ayé wọn lóde, bó ṣe ń bàtà ayé àwọn èèyàn jẹ́ náà. Ó post pé ó ra mọ́tò ₦30 million, fake life. The funniest thing is that ó tún lè jẹ́ṣe ló bá wọn polówó mọ́tò yẹn o. Kò wọnú ẹ̀, kó drive ẹ̀ o, kó máa gbé kiri títì o. Ó kò lè jẹ́ṣe ló bá wọn ṣe advert ẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ belong, tẹ́yìn náà fẹ́ gòkè, tẹ́ fẹ́ ṣe, tẹ́ bá lóun agbó alágbo ṣiṣẹ́, tẹ́ lọ́wọ́ fake life. 2024 la wà yọ́ lọ́ má jẹ́ fẹ̀mí yín di. Ẹ̀yin tẹ́ bá lọ sáré ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á, ohun tápá yóò ká, tẹ́ fẹ́ lọ máa ṣe tipátipá, fake life, tẹ́ ló ń tẹ̀lé àwọn fake life celebrity, tí yín bá yín nìyẹn o. Ẹ wọ one chance nìyẹn, kò sí àní-àní níbẹ̀. Ẹ ti wọ one chance, tí yín ti bá yín nìyẹn. Tẹ́ bá gbọ́ Ọ̀yọ́ lẹ́wà, you are on your own. Kò máa dáná ní tí result ẹ̀ bá dé. Now look at this man. Nígbà tó gbé product, mo ní product, product náà ni àbí product kọ́? Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, bàbá mi, bá gbọ́ sí comment section. Project ni mo fẹ́ dárúkọ. Nígbà tó gbé project 4.5 million fún ẹ, kó bóun ṣe, kó bóun taṣẹ́, tó sọ wípé o ti lose 1 million, ó kù 3.5. Ó kọ́kọ́ parọ́ pé wọ́n fún ẹ lówó, Amazon ṣe kinní kan kinní kan. Ó yá o lọ́ti fún ẹ lówó, o ti lò ó. Ẹ̀ẹ́dẹ̀ máa wá sórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ bá rí the best gold, this particular Wùnmí tẹ̀ wò lójú kínní, ó tún bá wọn polówó gold o, àwọn 18 karat gold, 24 karat gold, tó tún jẹ́ ambassador. Ṣe mọ iye tó máa ń fúnyàn tó bá gbé ṣe ambassador fún advert tí kìí ṣe advert olówó kékeré? Tẹ́ máa wo ayé àwọn ní fake life. Ambassador kì í ṣe owó kékeré ló máa sọ fún àwọn tó bá gbé ambassador fún. Ọ̀tọ̀ ni mo gbé advert fún ẹbí irú kéléje kéléje táwa ń ṣe yìí. Ọ̀tọ̀ ni mo fẹ́ ṣe ambassador product mi, mo fi jẹ ambassador company mi, mo fi jẹ ambassador marketing mi. Ọ̀tọ̀ nìyẹn o. They pay them a lot of money. Owó gidi, owó ńlá ni wọ́n sọ fún wọn. Now look at Wùnmí. Wùnmí ò sanwó ẹni ẹlẹ́ni, kò sanwó ọmọ ọlọ́mọdé, ló fake life. Ó ń post pé òun ra mọ́tò 30 million. Òun kan ló máa sọ wípé ẹ wo gold tóun wọ̀ ẹ̀, kíní kan ní kíní kan. Gbogbo wọn máa ṣe òṣì bí ẹran aṣẹ́wó lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin ọmọ ìyá mi, Ẹ̀yin ọmọ bàbá mi, ẹ wake up. Ẹ̀yin ọmọ bàbá mi, ọmọ ìyá mi tí mò ń pariwo, ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin ọ̀dọ́ sẹ̀yìn, ọdún tuntun la wọ̀ yìí, ẹ má tẹ̀lé àwọn oní fake life, fake life celebrity, fake life celebrity. Ẹ má tẹ̀lé wọn. Ṣe tí rójú ayé fake life celebrity? Ẹ wẹ̀ sí gbogbo wọn kàn ṣẹ̀sí lẹ́sẹẹsẹ ni. Bí Portable ṣe fi Koko Zaria ṣẹ̀sí ni Wùmí ṣẹ̀sí lọ́gbìn, MC Olúọmọ náà ló wọ one chance lọ́wọ́ Sego ní gbogbo wọn ṣàǹṣe. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí rí nǹkan kan ni o. Àní 2024 ó máa lẹ́tìkẹ́. Kí ìfàsìkò ìtúgbà ìyá yìí bàbá mi débẹ̀. Ṣẹ́ ti gbọ́ nípa message tó jáde fún 2024 lórí ọ̀rọ̀ àwọn president wa? Ẹ tí gbọ́ product ẹ mo ní product. Kí ló wá dé pẹ̀lú ológun product bá ó ti wá get started o? Ẹ wá gbọ́ ambassador wá fèmí náà, ẹ gbọ́ ambassador wa o. Bóyá product dẹ̀ ni màá polówó jù lọ́dún yìí, I don't know. Tó jẹ́ pé anything bá fẹ́ sọ báyìí, product ni. Bá fẹ́ sọ lè product ni. Anyway, ó dáná ni àní ṣọ́ọ̀ṣì. Ẹ jẹ́ continue. Àsọtẹ́lẹ̀ tó jáde fún 2024, mo dẹ̀ fẹ́ kí gbogbo yẹn, ẹ̀yin tẹ́ bá ti gbọ́ àsọtẹ́lẹ̀ yẹn, ẹ work on it. Ẹ̀yin tẹ́ bá ṣe gbọ́, a ṣì ń gbé bọ̀ lórí live program lórí Facebook, YouTube, Twitter, TikTok la máa gbé wá. So ẹ follow page wa gbogbo kẹ́ lè gbọ́ àsọtẹ́lẹ̀ yìí gbá ski ó lẹ́tìkẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ̀yin èèyàn rántí pé this same pastor tó sọ àsọtẹ́lẹ̀ yìí, òun náà ló sọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí fún wa láti 2 years ago tó gun ẹ padà jà wá. Òun náà ló sọ̀rọ̀ nípa so many message ní pastor yìí ti release tó dẹ̀ ń ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ tí 2024. Wọ́n lòkun máa sùn gan o, ọlọ́mọ alẹ́tìkẹ́ gan. Wọ́n ní nínú gbogbo president tó ti ń jẹ nílùú Nàìjíríà tí ẹ̀mí èèyàn sọnù lórí ìjọba wọn, wọ́n ní ti bàbá Bọ́lá Tinubu ló máa ṣe kíni, ló máa worst jù. Wọ́n lóun ló máa bad jù. Wọ́n lẹ́jẹ̀ yẹn á ti pọ̀ jù, ẹ̀mí á ti sọnù jù. Ẹ̀yin èèyàn, ẹ kún fún àdúrà, ẹ sọ fún Olúwa kí Olúwa kó sàmì ìyè sí ìdílé yín. Ẹ mi ò kúkú sí Nàìjíríà, kò ṣẹlẹ̀ o. Bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá Nation jẹ mí lógún, nítorí orílẹ̀-èdè Yorùbá Nation ṣì wà nínú Nàìjíríà. Ó jẹ mí lógún ju ìlú tí mo wà yìí lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nítorí Báìbù ní fẹ́ràn ọmọ làkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. Mi ì lè ti torí pé mi ò ní ọmọ ní location 9 kí wá wégele kò kàn mí. Gbogbo àwọn tó wà ń bẹ̀ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń sọ èdè tí mò ń sọ ìlẹ́nu, ẹbí mi ni wọ́n, family mi ni wọ́n o. Àtọba àti ìjòyè àti gómìnà àti senator àti gbogbo wọn, they are all my family because Yorùbá ni wọ́n sọ ní ẹnu. Kò sí tá a bá gba Yorùbá Nation lẹ́nìí, kò síbi tá a fẹ́ tì wọ́n sí, kò sí bí wọ́n ṣe lè ya wèrè tó. A máa consider wọn náà lọ́jọ́ kan, máa jẹ́jọ́ kan. Àní ní nítorí pé kí ni wọ́n support wa, wọ́n ṣe gbá wọn ṣàwo, ká wá sọ fún wọn wípé wọn ò ní gbúròó wọn lórílẹ̀‐èdè Yorùbá. Àní títorí ẹ̀ ká pa ìdílé wọn run. Kò sẹ́ni tó mọ bọ́lọ́run ṣe ń ṣe iṣẹ́. Bóyá lára àwọn tí wọ́n ń gbógun ti Yorùbá Nation lọ́jọ́ tòní, bóyá lára àwọn family títí wọn ló sì máa ṣe ẹbí títí ẹ̀kan lóore lọ́jọ́ iwájú. You don't know. So òun ló fà tí mo fi sọ wípé gbogbo àwọn tó bá ti sọ Yorùbá Nation tí wọ́n sì wà ní location 9, ọ̀rọ̀ wọn jẹ mí lógún. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ má wé gèlè kò kàn mí, ẹ má dágunlá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, gbogbo ọmọ Yorùbá pátápátá ló kàn. Ẹ jẹ́ ká ṣí àwọn èèyàn wa níyè kọ́ máa lo fake life ní 2024. Ẹ jẹ́ kí gbogbo wa tún fi mọ̀ ṣọ̀kan bí ogun ìtẹ̀jẹ̀sílẹ̀ bí ò ṣe ní jà wá ní 2024. Yorùbá Nation la need. A need orílẹ̀-èdè Yorùbá Nation gan gidi ni. A need ẹ̀, ó kọjá àfẹnugòyìn. Ọlọ́run á sì gbà fún wa. Ẹ follow page mi ò, kẹ́ subscribe. Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí, Lady K Ìfẹ́ Olúwa ṣòyìn náà ni. A ti fayọ̀ bẹ̀rẹ̀ ọdún yìí. Ayọ̀, ìdùnnú, ọlá, ọrọ̀, ògo, ìfọkànbalẹ̀, ẹ̀mí gígùn, òun la máa fi là á já lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, ẹ message mi lórí WhatsApp mi. Ẹ̀yin tí ẹ bá fẹ́ polówó ọjà fún ọdún tuntun, ẹ pè mí ò kí n bá yín polówó. I'm available, I'm available at your own service. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ tún wá ní nǹkan kan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè Lady K. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ṣe owó láti Canada sí Nàìjíríà, láti America sí Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín ní referral code mi. Ẹ lọ download Lemfi app. Exchange rate tí wọ́n ti ṣe kíni, ó ti gara gan gidi o. Ojú òní tiwa. Ṣókí ṣókí òun lọ bẹ oge ni mo tún ṣe wílé wá fún yín ní ṣókí. Ire o,